Dáa fún ọ, ayé rẹ ó da, ọ̀rọ̀ rẹ á dayọ̀. Mo rí n tó send sí mi, ah, kódà tí ò ní bàjẹ́. Ó yá nísìn, mo fẹ́ kó wólẹ̀ kí n kúrò àdúrà tó sí ọ. Ẹ̀ sọ bàbá, mo ní kó wólẹ̀ kí n ṣàdúrà fún ọ, nítorí pé gbogbo èèyàn ló mọ̀ pé ẹ̀já ló ń bẹ nínú gísà. Ó yá, láti wákàtí ọ̀wẹ̀, orí ayé rẹ kó tàn ní ti gísà. Yanis, gbogbo ènìyàn tó ń bẹ lórílẹ̀‐èdè ayé ló gbọ́ Ọlámídé àti P-Square. Ok, mo ní sẹ́, ó yá, gbogbo àwọn sáfìtì gbàgbọ́ ilé ayé rẹ, ó yá, kó bẹ̀rẹ̀ sí ní gbiná sọ̀rọ̀. Àníṣe ọdún tá a fẹ́ wọ̀, ọdún 2018 tó fẹ́ bọ́ sí, ilé ayọ̀ rẹ kó bẹ̀rẹ̀ sí ní súnà. Ẹ̀ sábà, àní ilé ayọ̀ rẹ kó bẹ̀rẹ̀ sí ní tọ̀ wá. Àníṣe ẹ̀dákẹ́dá ẹ̀dá bínú ọkùnrin, Ọlọ́run alágbára, bàbá tó ní wá, ìwọ ló ní gbogbo ènìyàn. Tó bá sọ wípé ìwọ ò ní tẹ́lẹ̀ ayọ̀ rẹ wá, tó bá ní pé orí ayọ̀ rẹ ò ní tẹ̀ lọ́wọ́ ní wákàtí ẹ̀wẹ̀, Ọlọ́run bá kó sí wọn ní sọ́kàwé, inú sọ́kàwé nìkan bẹ̀rẹ̀ sí ní gbé. Àníṣe òye rẹ tàbí kòkò dé mọ́lẹ̀ bí ìgbé. Òyà ní wákàtí ẹ̀wẹ̀, kó bẹ̀rẹ̀ sí ní ṣọba plot, kó bẹ̀rẹ̀ sí ní ṣí. Ok, kí ayé kó bẹ̀rẹ̀ sí ní tẹ̀ lọ́wọ́. Ó ṣe gidi gan n tó ṣe. Mo gbàdúrà pé agbára Ọlọ́run yóò di ọ̀mú orí rẹ àti ìdùnnú rẹ yóò ṣubú papọ̀, yóò wà parapọ̀ mọ́, yóò bẹ̀rẹ̀ sí ní bọ́ gbé láti sìn àti títí láéláé. Àmín. Ó ṣe ó dàbọ̀.